Ó ń ṣe mí bíi kí n fara mọ́ ọn díẹ̀, bóyá kí n kúkú sun ààfin. Ah, ààfin mà ní, o ò lè sùn ààfin. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, kí ni mo wá fún yín? Ẹlẹ́rìí Ìpín. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti wo Ẹlẹ́rìí Ìpín? Tí ẹ bá ti wo Ẹlẹ́rìí Ìpín, ẹ orí Yorùbá Premium Plus, níbẹ̀ lẹ ti máa rí Ẹlẹ́rìí Ìpín wò. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń dárúkọ àwọn òṣèré wa tí wọ́n ṣiṣẹ́ takuntakun, àgbà òṣèré àtọmọdé òṣèré, gbogbo wọn ló wà nínú eré àgbéléwò yìí o. Ẹ̀yin tèmi, nínú wọn ni Fisáyọ̀ Àbẹ̀bí, Yétúndé Àṣàbí, Ọmọlàṣàbí mi jọ̀ọ́, Ayọ̀ Ọláìyá, Kọ́lá Ajéyẹmí náà wà ńbẹ̀, Bàbá Eré. Bàbá Eré just dey give us Ẹ̀gbá slang. The man ó kàn rán Ẹ̀gbá ni, ó rán Ẹ̀gbá ni. Ẹ̀yin tèmi, Dúpẹ́ Jáyésinmi, mummy wa wà nínú eré àgbéléwò yìí. Ta ni producer wa? Ọlámídé Láòyè. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ Ọlámídé Láòyè? Ẹ̀ tẹ́ bá mọ̀, jẹ́ a mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Director wa Ọlámídé Láòyè náà ni. Ta ló wá package eléyìí? Ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Tó bá ti jẹ́ Premium TV, ẹ ti mọ̀ pé Ayọ̀ Ọláìyá ni, àwọn ni wọ́n package ẹ̀. Executive producer, ah, Ayọ̀ Ọláìyá Craft, àwọn ni wọ́n gbówó lẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ má bá ọ̀rọ̀ òpó lọlé olóró. Ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀ nínú eré àgbéléwò yìí? Epic movie ni eré àgbéléwò tá a pè ní Ẹlẹ́rìí Ìpín. Nígbà tí mo tẹ̀ ti rí pé eré abúlé ni, mo wò pé ọmọ eléyìí máa tata mítà dòmídò. Tí mo tún wá rí ọmọ Làṣàbí mi, Àṣàbí mi ò sábà ṣe eré abúlé, àmọ́ tó bá ṣe, ẹ mọ̀ pé ọ̀rọ̀ dá mọ́ lẹ́nu. Èèyàn tèmi ni Àṣàbí. Àṣàbí ló wà ní eré àgbéléwò yìí. Òun àti Ayọ̀ Ọláìyá ni wọ́n jọ wọkọ̀ ìfẹ́. Wọ́n wá dé, ó wá wa Ọláìyá, Akin Ọláìyá, Ayọ̀ Ọláìyá, ẹ má bínú. Ó wá Ayọ̀ Ọláìyá dé agbami ìfẹ́. Nígbà tí wọ́n wá dé inú agbami ìfẹ́ yìí, Àṣàbí ṣe kí ni? Ó jákulẹ̀. Kì í ṣe pé ó jákulẹ̀ bẹ́ẹ̀ yẹn náà, torí wípé nǹkan kan wà láàárín wọn tó jẹ́ wípé ó ń fa ìdènà fún wọn. Ó ní wípé Ayọ̀ Ọláìyá jẹ́ ọmọ ọba tí Àṣàbí sì jẹ́ ọmọ ẹrú. Kò ń ṣe ọmọ ẹrú, ọmọ àdúgbò, àsìn wọn ò ní ìran, ìran wọn ò kò ṣe pé wọ́n ń joyè níran wọn. So eléyìí fà á kí wọ́n máa rí wípé kò lè fẹ́ ọmọọba. Ọmọọba yìí, ìyẹn Ayọ̀ Ọláìyá, ó mà nífẹ̀ẹ́ o. Ṣẹ́yìn ti rí ibi tí ọmọọba tó ń bá kó máa gbé ẹrù sórí, torí pé kí ni? Torí ìfẹ́ tó ní sí Àṣàbí. Àṣàbí wá ń wò wípé, ah, ìyá ẹ̀ náà dẹ̀ rèé, àyà ìyá ẹ̀ ń já. Ká má fọ̀rọ̀ gùn, ká má fọ̀rọ̀ lọ. Nígbà tí wọ́n ṣe ìdánwò fún gbogbo ẹ̀ fún Ayọ̀ Ọláìyá, ó mà pegedé, ó yege, ó yege ìdánwò tí wọ́n fún un. Ó wá jẹ́ kó máa yé wa wípé ìfẹ́ là kọjá òfin. Kò sí bá a ṣe lè la ya olólùfẹ́ méjì. Tó bá jẹ́ obìnrin náà ló nífẹ̀ẹ́, á máa le gidi gan láti sọ fún pé ẹni yìí kò ń ṣe ẹni tó yẹ kó fẹ́. Tó bá dẹ̀ jọ́kùnrin náà ni, á máa le láti sọ pé kì í ṣe ẹni tó yẹ kó fẹ́. Ẹ̀yin tèmi, ìfẹ́ là kọjá òfin, òun ni eré àgbéléwò yìí kọ́ wa lórí ẹ̀. Fún àwa tí a bá tí wò, ẹ tara ṣàṣà kẹ́ ẹ lọ wò ó lórí Yorùbá Premium TV Plus. Níbẹ̀ lẹ ti máa rí Ẹlẹ́rìí Ìpín wò. Ẹlẹ́rìí Ìpín jẹ́ eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò. Ẹ ò ní pàdánù àsìkò yín, ẹ dẹ̀ sì ní waste data yín náà. Tí n bá ní kí n rate wọn, màá rate wọn ní 7 over 10. Wọ́n ṣiṣẹ́ takuntakun, ó mọ́pọlọ wá. Àwọn àgbààgbà òṣèré náà wà ní eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ gùn. Èmi á máa sọ pé tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ibi tẹ́tí lówó ládé sá kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Àmọ́ kí n tó lọ, ṣé mọ̀ wípé ẹ bàbá Ire, ṣé mọ̀ pé ọ̀dàlẹ̀ ni? Bí ìyá yẹn ṣe gbà sílé, ǹjẹ́ ó yẹ kí ó ṣe bẹ́ẹ̀ yẹn, kó má tiẹ̀ lè káràmásìkì rárá, kó má tiẹ̀ lè sọ pé, "Màmá, ẹ má bínú, mi ò ní lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn"? Àmọ́ bó ṣe sọ̀rọ̀ kò ń ṣe ọ̀nà tó dáa rárá. Bí ọmọ ọba náà ṣe ní pé káwọn ẹrú máa lọ, ǹjẹ́ ó ṣeé ṣe ṣá? Ó possible wípé kí wọ́n sì wà nínú ààfin kí wọ́n máa sanwó, torí pé kò sẹ́ni tá a bí lẹ́rú lóòótọ́. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ. Ó ṣe kí nìyẹn, ó dàbọ̀.